Wọ́n jẹun lẹ́sẹ̀ òjèrè.
Díẹ̀ díẹ̀ ní í ṣe ìyá wa.
Orí adé, ó tójọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Bóò ni?
Dáadáa ni o.
Gbogbo ilé ń kọ́?
Àlàáfíà ni gbogbo wa Àlàáfíà ni.
Ọba ń kọ́? Olórí náà ń kọ́?
Àlàáfíà ni, a dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ọ̀rẹ́ mi, kí ló wá dé? Láti lẹ́yìn òṣùpá 3 sísìnyí, kò wá wò wá wò láàfin. Ṣé bàbá sáà sọ pé ẹ tí wàá ọ̀rẹ́ rẹ nígbà tó tẹ́lẹ̀ iṣẹ́ ẹ̀ ń jà ní kí ló dé?
Má bínú sí mi. Kì í ṣe pé kò wèmí náà kí n yọjú sí yín láàfin, àmọ́ ṣẹ́ pọ̀ lọ́wọ́ mi. Àwọn oníbàárà mi ni ò yọjú sí mi, èmi ò bá ti dọ́dọ̀ yín.
Àbúrò rẹ sọ mí gidi gan o.
Lọ́sẹ̀ oṣù kò lè ní òdọ́dọ̀ yín láàfin. Àjọkẹ́!
Ó ìyá wa, ń bọ̀ o.
Báwo wá ní gbogbo nǹkan báyìí?
Àlàáfíà ni, a dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Olúwa ṣeun.
Ìyá wa,
Orí adé ó gbé ọ, orí adé ó gbé ọ.
Báwo wá ní Ògúnjìmí?
Ọkọ mi lókè kò fi ilẹ̀ lára ẹ̀ dáadáa báyìí. Àlàáfíà lọkọ mi wà wá, àlàáfíà lọkọ mi wà.
Orí adé kú kalẹ̀. Ọkọ mi olówó láyé mọ̀. Kábíyèsí ẹ̀ kú kalẹ̀. Orí adé mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ́ ìjà jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ́ fà. Orí adé. Kábíyèsí. Àrẹ̀mọbìnrin àbìdí gbòdò gbójú lẹ́kẹ̀. Àkórí adé o, kátó máa wá kílé bàbá tó bí yín lọ́mọ. Owó àìmọ̀ sí fi gbogbo ọjọ́ fún ní kálukú lówó. Ẹ kú kalẹ̀. Ọkọ̀ mi ọba Adé. Asúnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je àjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àbíyèsí o, àkórí adé o, bẹ́ẹ̀ni adé bá já láàfin kámọ́ mi kan o, lájídé ní kórí adé síre. Ọmọ adé, ọmọ adúmọ̀sùn pẹ̀lú ẹ̀jẹ̀ ọmọ aládìyẹ ògògò ọ̀gá. Èyí tí fẹ́ yẹ yẹ bí àwọn kìnkìnkìn ọmọ òun ṣe ní ọ̀yọ̀ yọ̀yọ̀.
Ọpọlọ rẹ̀ ò ní
Ọ̀yọ̀yọ̀ ọmọ ṣe yọ. Ọ̀yọ̀yọ̀ kò má ṣe yọ̀ mọ́ ohun tí ń ṣe ní olè pani nílé orí adé. Ó bá wù jẹ̀bú àwọn ní tiwọn ní wíní. Ó wù jẹ̀bú àwọn ní tiwọn ní wíníwíní. Ó bá wà wù jẹ̀bú afẹ́ ní tiwọn sọdún alágẹmọ ọmọ alágẹmọ àbídíjú wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ òun ṣe ní ọ̀yọ̀ yọ̀yọ̀. Ọmọ àfìtájọ́ wọn lẹ́sẹ̀ bí èsìsì. Ọmọ onígbò kan ìjẹ̀gbọ̀n, ọmọ onígbò kara bí gbogbo. Ọmọ onígbò mọ̀dèmọ̀dé. Ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀ àjòjì tó bá wọ́n gbòòrò ló dẹni ẹgbọ́ra. Ọmọ òbí orí adé o. Àjẹbá lókun omi lílí. Àròkùn àròládìyẹ. Ọmọ òun ṣe ní ọ̀yọ̀ yọ̀yọ̀. Ọmọ ọ̀yọ̀yọ̀ ọmọ sí ọmọ tí ṣe ní olè pani. Parí pé dúdú jẹ̀bú owó. Owó ní pupa jẹ̀bú owó. Púpọ̀ jẹ̀bú owó. Kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀bú owó. Gbogbo jẹ̀bú tẹ́mi mọ̀ ná lówó lọ́wọ́ sáríta ẹ̀jẹ̀ ṣe nílé orí adé.
Láti rí ewé tó fi owó ní.
Ètèlé Àbádélé olówó láyé mọ̀.
Owó tí fi owó rẹ̀ dàrú ni.
Ọmọdé bàbá wo bí wọ́n lọ́mọ. Ẹ̀fọ́ ọmọ Lísàbí. Lísàbí ọmọ gbòǹgbò àkàlà.
Ẹ̀gbẹ́ mi.
Ọmọ olúgbàjọ bí o. Ọmọ ayé ní ògo lójú ògùn mo fẹ́ yógún fara fagbẹ̀.
Báwa.
Ọmọ ìgbógbẹ̀rú. Wọ́n dògbẹ̀ kọ́. Ẹrú ni ó sílẹ̀ kó gbọ́dọ̀ sìyàn.
Ẹ̀yìn.
Ló bá délé bàbá tó bí ọlọ́mọ mo mọ bẹ́ẹ̀.
Agbóngbà.
Ọmọ èjò rẹ̀ fà mẹ́fà. Ó lórí kodò tí ń jẹ fún ara wọn. Ọmọ alákẹ́jọ́ mi ò. Bàbá ròde èèyàn tọrọ aṣọ.
Ẹ máa gbọ́ o.
Èèyàn tó ròde wọn sì máa tọrọ ẹ̀wù. Bàbá ta ni ó tọrọ ejò múròde. Ilé abilake. Ẹ̀gbá ọmọ Elísàbí. Ọmọ olùgbàjọ bí. Ọmọ mọ̀jọ́ méjì. Wọ́n mú mi sẹ́mi-sẹ́mi mọ́ta. Ẹ̀yìn mo dògùn. Lóde tẹ̀gbá láké. Wọ́n kò tẹ̀ra fámọ́tà. Ẹ̀yìn gbolúmọ ní abẹ̀wò. Ọmọ ejò gbọ̀nàgbọ̀nàgbọ̀n tó tójú ọ̀run sàn wáyé. Àkejọ bí ọmọ erinmi lásàbà. Ọ̀sán lè hérí. Alẹ́ ń lọ kakọ́ máa yan. Gbọ́ ọmọ òru là á ṣèkà. Èèyàn tó bá ṣe lọ́sàn-án ò ní farare lọ. Nínú ilé àbíláké. Ọmọ erinmi Sábà ọba márùn-ún níbẹ̀ lóde tẹ̀gbà láké.
Ẹ bọ́ gbọ́.
Olúbàrà ọba ní.
Ọba ní.
Àwùrá ọba ní.
Ọba ní dè.
Ọ̀sìnlẹ̀ ọba ní. Olówó òdùrú ọba ní í ṣe. Alákéjọ bíi gbogbo tẹ̀gbá ń kọ́.
Kábíyèsí nù.
Owó adé sí ń bẹ lálàáfíà ara.
Bàbá bẹ láyọ̀.
Báyọ̀ ọmọ olúgbọ́njọ bí. Mo délé Abílákẹ́ o.
Kí ló jẹ́ mẹ́?
Ilé olówó láyé mọ̀. Oníkọ̀kọ̀rọ̀ ló bá bá wọn mi. Wọ́n ní gúnyán lẹ́bẹ̀. Wọ́n ní ìròkà kan mi níjọ. Gúnyán lẹ́bẹ̀. Ìròkà kan mi níjọ. Kàkà kan fò hàn mí. Pẹlẹbẹ gun agbélé lọ́wọ́. Ìgbà tó bẹ̀rẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo délé Abílákẹ́. Wọ́n ní káfọ̀rọ̀ owó bàbá wọn hàn mí. Wọ́n ní gúnyán lẹ́bẹ̀ dúpọ̀. Wọ́n pé ìròkà kan mi nìjọ. Ogúnyán lẹ́bẹ̀. Òròkà tó mi nìjọ. Kàkà káfọ̀rọ̀ ọ̀hún hàn mí. Pẹlẹbẹ tí wọ́n tún múlé lọ́wọ́.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ kejì ló.
Ìgbà tó wà tẹ́lẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. Nínú ilé olúgbọ́dọ̀. Wọ́n ní káfọ̀rọ̀ bàbá wọn hàn mí. Wọ́n ní gúnyán lẹ́bẹ̀. Wọ́n ní òròkà kan mi nìjọ. Mo gúnyán lẹ́bẹ̀. Bẹ́ẹ̀ ni mo tún òròkà tó mi nìjọ.
Lẹ́yìn gbọ́.
Kàkà káfọ̀rọ̀ hàn mí. Ẹlẹ́bẹ̀ tí wọ́n tún gbélé lọ́wọ́. Mo pé kí ló dé? Wọ́n ní sèmi ò mọ̀ pé yúmuyúmu lòrò ó ké. Wọ́n ní sèmi ò mọ̀ pé nàmùnàmù lòrò ó kù. Ọmọ òpájì, ọmọ òpọ̀pẹ̀, ọmọ òtí bàbá gbúdọ̀ wọ́n mọ̀ kí wọ́n mírí mi lásábà. Abẹ́jọ́ mi, ọmọ àṣẹ tí mú mi kíkan kíkan. Ìyá ló ní báyìí sí.
Ẹ̀jẹ̀ ní bá wà.
Ìná bàbá wọn ló ní bàwà ní tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Ilé abilake Onírin mi lásábà.
Ilé wọn.
Orí adé o, mo forí balẹ̀ forí adé. Kábíyèsí o, sáké o.
Sórí tí wọ́n fẹ́ sọ, sórí tí wọ́n fẹ́ sun èdè Ẹ̀gbá, máa sọ pé ìjà àdá gbogbo àkàlà. Ó gbọ́ ní àìgbó, ó gbọ́ gbogbo sábà sọ, gbogbo àbá ṣe báyìí, gbogbo ilẹ̀ yóò yọ. Kò ní.
Ẹ wo, ẹ kì í inú mi sì dùn.
Iṣẹ́ tí a dára nù. Eékún tí a kò sí.
Èmi náà wà
Bó bá jẹ́ tó dùn ìyàwó
Èmi náà jọ yín lójú, ń sọ yín déyàn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ tẹ̀ kì mí, inú mi dùn, ń jọ yín lójú. Àjọkẹ́ gbàngbó wa. Ẹ jọ mí lójú gidi gan. Inú mi dùn.
Sáké o, sáké o.
Ìyá yóò gbè yín.
Àwọn Àwọn èyí ṣe eré ìwé yẹn.
Dákun mi lẹ̀.
Àwọn tó ní owó tó tó ẹ̀jẹ̀ là máa ń kí inú ìlú wa yìí.
Pé ẹ kì mí, inú mi dùn. Èmi náà wá fi lè dá yín lọ́lá. Kò sí nǹkan tó ń lọ lọ́wọ́.
Ṣìkìṣìkì máa rìn owó dé jẹ́ wàrà yìí lòdọ́. Olówó dé pẹ̀lú ní ilẹ̀ rẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì jẹ́ wàrà yìí wá sí.
Eré yìí pọ̀ lọ́kàn.
Mo wá fi dá yín lójú.
Àwọn òrí ní mọ̀ ìjà lò mọ́.
Ọkùnrin ṣe jù mí lọ.
Ẹ tètè.
Olówó tún gbogbo tán.
Tó bá ti dọjọ́ ọ̀rọ̀ kẹ́ wá bá mi láàbù.
Sáké o.
Owó yà nílò tó fi kó. Owó yà nílò tó fi kó nù.
Lórí ọ̀rẹ́. À ń bọ̀ láàfin wá lọ́jọ́. À ń bọ̀ láàfin lọ́jọ́.
Àgbà ìgbà ìgbé àgbà yín náà àgbà dáàfin.
Ọjọ́ èmi tí ọ̀rọ̀ àti
Ẹ máa
Àwọn
Sáké o.
Ó rí mi.
Ọjọ́ èmi tí ọ̀rọ̀
ẹ bá
Àwọn mi sì kù máa
Ọ̀gá ni ó tó bá tún gbé ọjọ́ ìgbéyàwó ẹ̀, àwọn ní
Ó mọ̀ ní ó mọ̀ ní